Mo fẹ́ ṣe ilá alásèpọ̀. Àwọn nǹkan tí mo fẹ́ fi sè náà lélẹ̀. Báyìí mo ti gé gbogbo ẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́. Báyìí mo fẹ́ bẹ̀rẹ̀ sí dáná náà ní pẹrẹu. Rodo lílọ̀ àtedé. Àlùbọ́sà, garlic, coconut oil, ẹja ṣáwá àti ẹ̀dọ̀, iyọ̀, ẹran àgbò, ẹ̀fọ́, ẹja. Báyìí mo fẹ́ kó àwọn ẹja yẹn kúrò nínú pot. Mi fẹ́ kí ẹja yẹn, mi fẹ́ kán rún, mo sì máa kó sí later. Mo fẹ́ da ilá sí i. Ilá eléyìí kì í ṣe ilá elépo, òróró coconut oil ni mo fi sè é. Omi ẹ̀bà ti hó, a fẹ́ ro ẹ̀bà báyìí. Báyìí ẹ̀bà ti délẹ̀ o, ẹ jẹ́ ká wá lọ jẹun jàre. Ọbẹ̀ ilá alásèpọ̀ yìí dùn. Ẹran àgbò lélẹ̀ àbí? Èmi ló yẹ kó sọ fún.